Tó ẹ mà káàbọ̀ sórí ètò yín, ètò wa náà ni Yorùbá Nation, still on the matter. Ẹ̀yin ènìyàn mi, Yorùbá ló lè ṣe o. Mo kí yín níbikíbi tẹ́ ẹ bá ti láǹfààní láti máa gbọ́ mi. Etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di, ojú tẹ́ ẹ fi ń rí wa kò ní fọ́. Àwa la ó máa wá, ẹ̀yin yìí náà la ó máa bá. Lọ́lá àṣẹ Èdùmàrè, ikú kankan ò ní yín gbé ṣe. Mo kí gbogbo ẹ̀yin lọ́balọ́ba ìlú, mo kí yín púpọ̀ púpọ̀. Mo dẹ̀ kí gbogbo ẹ̀yin olóyè ìlú náà bákan náà. Ẹ kú iṣẹ́ takuntakun. Mo kí gbogbo ẹ̀yin Afẹ́nifẹ́re, mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátápátá lókè yìí òkun ni o tàbí nílẹ̀ yìí, gbogbo yín pátápátá ni mo kí. Ẹ kú àjàfún ẹ̀tọ́ tá à ń ṣe. Ẹ kú òmìnira wa tá à ń gbà, ẹ̀yin ènìyàn mi. Ẹ dẹ̀ kú làásìgbò kó lè dáa tí gbogbo wa lé. Tó ẹ wo, ìròyìn ńlá kan mà ló tún dé síwájú mi lénìí. Ìròyìn yìí ó balẹ̀ gùdẹ̀ bí àṣá. Ẹ̀yin ènìyàn mi, ẹ jáde kẹ́ ẹ wá gbọ́ ohun tí ìròyìn ní sọ. Ó ní kéré o, ó ti ṣẹlẹ̀, òfin tuntun ti dé o. Agbèrò versus ìjọba. Hey, yeah. Kí ló tún ṣẹlẹ̀ báyìí? Èwo la tún rí gbọ́ o? Torí ní báyìí tó tún fi di agbèrò àti àwọn ìjọba. Ẹ̀yin ènìyàn mi, ẹ jáde, ẹ túyáyá ẹ. Níbo ni wọ́n ti ṣe òfin yìí o? Àwọn Lagos State Vehicle Inspection, àwọn Lagos State Vehicle Inspection Services, wọ́n ti gbé òfin tuntun sílẹ̀. Ó ti wà káàkiri níbi àwọn agbègbè kọ̀ọ̀kan. Ìyẹn àwọn VISA tó jẹ́ wípé wọ́n ní kò sáàyè fún aládàdòrí mọ́. Wọ́n ní kò sí ààyè fún aládàdòrí mọ́ láti gbé ọkọ̀ èrò sídìí. Ìyẹn ní òfin yìí tí wọ́n ṣe o. Ẹ gbọ́, ẹ̀yin ènìyàn mi, wọ́n ní kò sáàyè fún aládàdòrí mọ́ láti gbé ọkọ̀ sídìí. Ìyẹn ní òfin tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe. Òfin yìí ti bẹ̀rẹ̀ iṣẹ́ báyìí ní Lagos Island. Gbogbo Èkó ló máa kárí láti CMS dé Ajah. Àwọn ọ̀nà wọ̀nyẹn, wọ́n ní public transportation, ìyẹn public transport, kò ní ṣiṣẹ́ ní gbogbo àwọn ọ̀nà yìí mọ́. Wọ́n ní àwọn ọ̀nà wọ̀nyí o, public transport ló máa ṣiṣẹ́ ńbẹ̀, bí kò ṣe wípé commercial ò ní ṣiṣẹ́ mọ́ o. Ìyẹn àwọn private sector, wọ́n ní wọn ò ní ṣiṣẹ́ mọ́ ní gbogbo àwọn ọ̀nà yìí. Wọ́n tún ti fẹ́ bẹ̀rẹ̀ o, ẹ̀yin ènìyàn mi. All the way from CMS to Ajah, we will take a new format. We will not allow individual to run public transport anymore. Wọ́n ní àwọn ò fààyè gba aládàdòrí mọ́ níbẹ̀. Wọ́n ní àwọn ò fi àyè gbà kí àwọn aládàáni, ìyẹn ọkọ̀ tí ẹlòmíín rà tó jẹ́ wípé ó fi ibẹ̀ ló ti ń jẹ, ló ti ń mu, wọ́n láwọn ò fààyè gbà wọ́n mọ́ o, wípé láti CMS dé Ajah, ọkọ̀ ìjọba ni ó máa ṣiṣẹ́ níbẹ̀. Òfin kejì tún nìyí o, ẹ̀yin ènìyàn mi, ẹ tẹ́tí kẹ́ ẹ gbọ́. On Lekki Epe Expressway, we will not allow Danfo or Korope to run public transport anymore. Hey, hey, hey. Kò sáàyè fún kórópè àti dánfó kí wọ́n kí ó má ṣe ná ọ̀nà yìí mọ́. Ó ga ọ́, ẹ̀yin ènìyàn mi, ẹ dákun. Ìròyìn yìí tún lágbára o. Ìjọba ni yóò máa mójútó gbogbo ọ̀nà àwọn wọ̀nyí. No more anything public transport again. Ìtumọ̀ aládàdòrí Tí à ń sọ lẹ́ẹ̀kan nìyí o. Wọ́n ní pé kéèyàn ra ọkọ̀ tiẹ̀ tàbí kó gba owó pension, kó wá fi owó náà ra ọkọ̀, kó wá gbé sọ́nà. Wọ́n ní pé kò sáàyè fún yẹn mọ́ o. Wọ́n ní pé kò sí àyè fún mọ́. Ẹ jọ, báwo lẹ ṣe fẹ́ kọ́ live lẹ́ni tó jẹ́ wípé gbogbo owó tó ti ń gbàbọ̀ for good 35 years tí ò dẹ̀ fẹ́ ná, tó bá decide pé kóun fi ra ọkọ̀, kóun máa tún fi ṣe kíni, rí nǹkan jẹ, tó wá dẹ̀ ra fi ṣe kabúkabú jẹ́jẹ́jẹ́, tó jẹ́ pé bẹ́ẹ̀ ló ti ń bọ́ ìyàwó àti ọmọ? Ẹ jọ, kí lẹ fẹ́ kó ṣe? Báwo lẹ ṣe fẹ́ kó jẹ? Ẹ̀yin ènìyàn mi, ṣe rí ìdí tá a fi sọ wípé Yorùbá Nation wa la fẹ́? Ṣe rí ìdí tá a fi sọ wípé òmìnira ara wa la fẹ́? Gbogbo àwọn òfin amúnilẹ́rù yìí kò ní sí mọ́. Ṣe rí ìdí tó fi jẹ́ wípé a fi ń pariwo wípé a fẹ́ òfin tiwa, a fẹ́ titi wa, a fẹ́ ìta máa ṣe fúnra wa? That is why we need our Yorùbá Nation. Ṣé ń gbọ́, ẹ̀yin ènìyàn mi? Ẹ̀yin ènìyàn, bóyá ìwọ tó ní èèyàn lókè òkun ni o, tí ènìyàn máa ń sọ pé, à, ọ̀rẹ́ o, tàbí àbúrò tàbí ẹ̀gbọ́n, jẹ́ kí n máa send owó sí ẹ o, kí ìwọ náà fi ra kabúkabú kó máa wà ní Nàìjíríà o. Ìjọba ní kò ní sí àyè yẹn mọ́ báyìí. Wọ́n láwọn ò ní fàyè gba gbogbo nǹkan tó jọ mọ́ bẹ́ẹ̀ mọ́. Wọ́n ní òfin yìí máa bẹ̀rẹ̀ láti ọjọ́ 14 oṣù keje ọdún 2024. Wọ́n ní ṣùgbọ́n níbi àwọn kankan bíi Àjà, CMS, wọ́n ní àwọn òfin yìí ti múlẹ̀ díẹ̀díẹ̀ níbẹ̀. Wọ́n ní ṣùgbọ́n ó sì máa tó kárí gbogbo orílẹ̀-èdè yìí ti Èkó. Wọ́n tún wá sọ ọ́, wọ́n ní ìjìyà wà fún ẹni tó bá rúfin. Wọ́n ní ìjìyà wà fún. Ìjìyà náà ní wípé wọ́n ó gba ọkọ̀ nídìí ẹni náà. Ó mà ga o. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, òfin ti bẹ̀rẹ̀ ní CMS to Ajah. Ẹ jọ, kí wá ni wọ́n fẹ́ káwọn agbèrò ṣe? Kí ló fẹ́ ṣẹlẹ̀ báyìí sí àwọn agbèrò? Torí náà tán sọ pé ìjọba ló fẹ́ máa darí ibẹ̀. Ha, ẹ̀yin ènìyàn mi, ṣẹ́rí gbàdọ̀gbọ́n múni lẹ́rú ẹlẹ́ẹ̀kejì míì tún lélẹ̀ ṣébi tó jẹ́ pé ibi mọ́tò yẹn, ọkọ̀ wíwà yẹn lẹ́lòmíì fi ń jẹun, tó fi ń bọ́yàwó àtọmọ, tó fi ń rán ọmọ níléèwé. Now ẹ tún wá ń sọ wípé kọ́ má ṣe mọ́. Irú ìjọba múnisìn lélẹ̀. Ẹ wo, ó ń ká mi ní ara. Mo ń pity ìgbésí ayé àwọn tó jẹ́ wípé mọ́tò ló ń wà fi jẹun. Now tó ti block ẹ̀, tó ti sọ pé kọ́ má ṣe mọ́. Ẹ̀yin ènìyàn mi, kí wá ní kọ́ wá ṣe? Because mi ò rí ọ̀nà tí ìjọba àpapọ̀ yìí fi ń ràn wá lọ́wọ́. Tó bá jẹ́ pé a wà lórí ẹ̀yà tiwa ni, oníkálukú á ti mọ̀. Tó bá jẹ́ pé a wà ní ẹ̀yà tiwa ni, oníkálukú á ti mọ̀ pé yes, nǹkan tó fẹ́ leléyìí. Oníkálukú á mọ̀ tó tọ́, á mọ ìyà tí àwọn ará ìlú ń jẹ. Ẹ wò ó, ẹ jẹ́ ká lọ sí comment section, ká gbọ́ nǹkan tí àwọn ará ìlú, àwọn ènìyàn ń sọ nípa rẹ̀, nítorí wípé ìyà yìí kọjá díẹ̀. Ẹ máa gbọ́ ọ̀kan lára àtẹ̀jíṣẹ́ yìí o: "Yorùbá Nation, no going back, no retreat, no surrender." Ṣé ń gbọ́? Wọ́n ní, "This is a welcome idea in Lagos because it's becoming too lawless and rough, and we can't go into Yoruba Nation without any shame. We must give Yoruba Nation away. Free Chief Sunday Igboho for Yoruba Nation to move better on." Ẹ̀yin ènìyàn mi, àwọn àtẹ̀jíṣẹ́ ire. Why should the government increase the suffering of the people? Ó tọ́ ni náà. Kí ló dé tó tún fẹ́ fi kún ìyà àwọn ará ìlú? Èyí tá à ń jẹ òtó àbí síbẹ̀ wọ́n tún fẹ́ fi kún ìyà àwọn ará ìlú just because of what? Ẹ tún wá sọ pé ibi tí àwọn ènìyàn ti ń jẹun, ẹ tún máa dí ibẹ̀. Ẹ̀yin ènìyàn mi, ẹ wò ó, a ò ní rí jù báyìí lọ. Ẹ wò ó, a ó máa fi èyí ṣe ìdágbére. In as much as possible, please subscribe to it, share to it, let it go viral. Let people know that this is what government is doing us. We must not take it. My people, onto this channel next time again.
I will see you next time, and we are using this opportunity to tell you that we's coming back. Ó dàbọ̀.